Prince Adégòkè, dúpẹ́ lọ́wọ́ rẹ o. Òun ló accommodate Tolúlàṣẹ láti àná tí mo kúrò ní ìlú Nnewi. So mo wá dé sí Ifẹ̀ ní òru àná, ó dẹ̀ pick mi, ó dẹ̀ tọ́jú mi dáadáa. He has been a nice person sí Tolúlàṣẹ and ó dẹ̀ jẹ́ ẹni tọ́lọ́run bá rán sí alphabet Odùduwà. Òun ni the first person tó kọrin Odùduwà.
Alphabet mi ní dákun wá ràn ilẹ̀ mi lọ́wọ́. Kúrò nínú igbó, jọ̀ọ́ padà wálé.
Yeah, happy birthday, Olórí Tolúlàṣẹ. Mo wà pẹ̀lú ọ̀rẹ́ mi Prince Adégòkè ní Ifẹ̀, ọmọọba nífẹ̀ẹ́ ní báyìí. Sọ̀rọ̀ mi ọmọ fún time tí mo ní pé Ọọ̀ni wà ní Pèbí, tí mo fi lọ bá wọn ní Pèbí yẹn, táwọn kan fi wá bá mi yẹn, òun ló wọ́ọ̀kì tí mo fi lọ bá wọn ní Pèbí nígbà yẹn. So bóyá jẹ́ nìyẹn. So kí ẹ happy birthday. Mi fẹ́ kúrò mi báyìí nísìnyí, mo ní ká sáré ṣe short video fún ẹ. So àwọn náà fẹ́ kí ẹ bẹ́ẹ̀.
So madam, I'm a player.
Ẹ play ẹ bá jẹ́ ìdílé náà, máa gbọ́
Madam, happy birthday to you. Bẹ́ẹ̀ ṣe jẹ́ ìyàwó mi lọ́dọ̀ ọkọ nílé olóyè Tolúlàṣẹ, ọ̀rẹ́ wa ní nílé ń bí nífẹ̀ẹ́, èèyàn tí Olódùmarè gbéṣẹ́ lọ́wọ́ ni ó dẹ̀ fi yín tì í. So á kí yín. Ẹ ti ṣe ọdún yìí, ẹ máa ṣe 50, ẹ máa ṣe 80, ẹ máa ṣe 100 pẹ̀lú ní owó nínú ọlá. A kí yín o. Happy birthday to you, aya Tolúlàṣẹ o. Happy birthday to you. Happy birthday to you, aya Tolúlàṣẹ. Happy birthday to you. Ó yá o, àìbájẹgbè, aya àìbájẹgbè.
Aya Àyíbájògbè, ẹ̀yà ká fúlá àyíbájògbè yẹn.
Aya àìbájẹgbè. Ó yá o. Ìyá ẹ̀ ló ní gbogbo ẹ̀, òun ló ní gbogbo ẹ̀.
Kí ló ń gbọ́ orin yẹn? Ifẹ̀ náà báyìí o.
Ilé Ifẹ̀, ojúmọ́ tí wọ́n
ibi tí wọ́n ti mọ́ wá sí gbogbo àgbáyé.
Ibi tí àìbájẹgbè ti jáde.
Jáde.
Ilẹ̀ Odùduwà.
Àìbájí ògbé o, àìbájí ògbé ní. Alifábẹ́ẹ̀tì Odùduwà, dákúnjọ ó padà wálé. Àìbájí ògbé o, àìbájí ògbé ní. Alifábẹ́ẹ̀tì Odùduwà, dákúnjọ ó padà wálé.
Àìbájí ògbé o, wà ní ìfà tiẹ̀ láyé. Dẹ́kun òdìfà dífà fúnlẹ̀ Yorùbá mi. Ọmọ Yorùbá, dákun òdìfà tiẹ̀ láyé. Màní Nàìjíríà o, mo dífà tèmi. Àìbájí ògbé mi, dákun jọ̀ọ́ padà wálé.
Àìbájí ògbé o.
My New Nigeria tó yára mọ́tò mi yẹn, òun ló ti rí nínú orin yẹn o. This is the My New Nigeria náà. Yeah.
Dákúnjọ ó padà wálé.
Ọlọ́run mi ní ìwúre òṣìṣẹ́. Ọlọ́run mi ní ó ló máa wúre sí òní ó ṣẹ. Ọlọ́run wúre sí ayé mi kí n lè iṣẹ́ tó rán mi. Alifábẹ́ẹ̀tì ìlú ìmọ̀lẹ̀ ó padà wálé.
Àìbájí ògbé o, àìbájí ògbé ní. Alifábẹ́ẹ̀tì Odùduwà, dákúnjọ ó padà wálé.
Kí igi yè pẹ́, kí ògo ọmọ Yorùbá pẹ́ láyé. Kígbà irúnmọlẹ̀ dáàbò bo ilẹ̀ Yorùbá mi. Ogun má ṣe já ilẹ̀ mi mọ́, ilẹ̀ mi kúrò nínú ìnira ayé. Alifábẹ́ẹ̀tì òrìṣà ńlá, dákúnjọ́ padà wálé.
Àìbájí ògbé o, àìbájí ògbé ní. Alifábẹ́ẹ̀tì Odùduwà, dákúnjọ ó padà wálé.
Alifábẹ́ẹ̀tì mi ní dákun wá ràn ilẹ̀ mi lọ́wọ́. Kúrò nínú igbó, lọ padà wálé. Wá sí ilẹ̀ mi kúrò lábẹ́ amúnisìn o. Alifábẹ́ẹ̀tì ilẹ̀ mímọ́ fún mi lómìnira. Kí n lè tẹ̀síwájú, dákun padà wálé. Alifábẹ́ẹ̀tì àwọn òrìṣà mímọ́, jọ̀ọ́ padà wálé.
Àìbájí ògbé o, Àìbájí ògbè mi. Alifábẹ́ẹ̀tì Odùduwà dákun jọ̀ọ́ padà wálé.
Okay, video call. So that a máa tún máa yí live lórí ẹ̀.
Máa fi kọ́ ọmọ mi ní ìlú mi. Máa fi kọ́ ọmọ mi ó nílẹ̀ Yorùbá mi. Alifábẹ́ẹ̀tì àkọ́dá ayé ó dákun jọ̀ọ́ padà wálé.
Àìbájí ògbè o, àìbájí ògbè mi. Alifábẹ́ẹ̀tì Odùduwà dákun jọ̀ọ́ padà wálé. Àìbájí ògbè o, àìbájí ògbè mi. Alifábẹ́ẹ̀tì Odùduwà dákun jọ̀ọ́ padà wálé. Àìbájí ògbè o, àìbájí ògbè mi. Alifábẹ́ẹ̀tì Odùduwà dákun jọ̀ọ́ padà wálé. Àìbájí ògbè o, àìbájí ògbè mi. Alifábẹ́ẹ̀tì Odùduwà dákun jọ̀ọ́
Alifábẹ́ẹ̀tì Odùduwà dákun jọ̀ọ́ padà wálé. Kí igi yè pẹ́, kí ògo ọmọ Yorùbá pẹ́ láyé. Alifábẹ́ẹ̀tì àwọn òrìṣà mímọ́ jọ̀ọ́ padà wálé.
Àìbájí ògbè o, àìbájí ògbè mi. Alifábẹ́ẹ̀tì Odùduwà dákun jọ̀ọ́ padà wálé.
Dákun padà wálé. Alifábẹ́ẹ̀tì àwọn òrìṣà mímọ́ jọ̀ọ́ padà wálé.